Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tí ń gbọ́ mi nílé lóko nírìn àjò ọ̀dọ̀ọ̀dùbí. Orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Bákan náà kí ọ̀gá wa níyìn, Olóyè Ọ̀mọ̀wé Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì, àti gbogbo àwọn tó ń bẹ ní lágòdò pẹ̀lú mi níyìn. A kí Ọlọ́run ọ̀gá àgọ́ jùlọ, ọba tó kí, ọba tó kì, Ọlọ́run gbogbo ẹ̀dá ènìyàn. A kí Ọlọ́run ní àyà ara rẹ̀, ọba tó ti wà káyé tó wà, ọba tó tún máa wà nígbà tí ayé ń wà, ọba tó tún máa wà nígbà tí ayé kò ní sí mọ́. Tó tó ìbà rẹ o, Ọlọ́run Olú Olódùmarè. Ẹ̀yin la fọ́gbọ́n lọ́jọ́ tòní, ẹ̀yin la fìfún lọ́jọ́ tòní láti ọ̀sẹ̀ tó kọjá lọ títí di wákàtí àti ọ̀wọ̀ yìí. Olúwa gbọ́ ọpẹ́ wa. Tí ẹ bá wò dáadáa, á rí pé ètò tá a ṣe lọ ní ọ̀sẹ̀ tó kọjá, ó dá lórí Kismet and Constances, they are working together. Tó túmọ̀ sí pé kádàrá àti sábàbí wọ́n ṣiṣẹ́ pọ̀ fún ara wọn ni. Láìsí sábàbí, kádàrá kò lè wá sí ìmúṣẹ. Ọlọ́run jẹ́ kí a máa ṣe sábàbí ohun rere nínú ìrìnàjò ìgbésí ayé wa. Àmọ́ ètò tá a tún wá mú wá lónìí, gẹ́gẹ́ bí ètò ìmọ̀lóláyé, ohun tá a fẹ́ gbé yẹ̀wò lónìí, ó dá lórí void hours, àwọn ọjọ́, àwọn hours tí kò dá nínú ọjọ́, àwọn wákàtí tí kò dá nínú ọjọ́. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀, ó ní ibi gbogbo ọjọ́ káàkó sì máa ra ìgbà padà ní Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ fún wa, ní tó ń túmọ̀ sí pé ìwé mímọ́ gan jẹ́rìí sí pé àwọn ọjọ́ kan wà tó jẹ́ ọjọ́ ibi, àfi kí a gbàdúrà, àfi kí a bẹ́ lọ ní ọ̀kan bẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí ìmọ̀ ọ̀run ti fi ń yé wa nípa ìmọ̀ nọ́mbà, ó jẹ́ ká mọ̀ wípé àwọn ọjọ́ yìí a lè dá mọ̀, a sì lè yẹra fún. Tó pé ìwé mímọ́ sọ wípé ọlọ́gbọ́n ríbi níwájú, ó sì padà sẹ́yìn, aṣèrè sì ríbi níwájú, ó sì kó sí, a sì bá a wí. Nínú ìrìn àjò void hours tó wà nínú ọjọ́, àwọn ọjọ́ wọ̀nyí wọ́n ń ṣe ribiribi yẹ̀yà mẹ́fà nínú ayé ẹ̀dá, ní èyí tó túmọ̀ sí pé láàárín ọjọ́ kan, ó ṣeéṣe ká bá wákàtí kan àbí méjì àbí wákàtí 5 nínú ọjọ́ tó pé tí kò dára, àwọn some hours nínú ọjọ́ kọ̀ọ̀kan. Nígbà míì ó máa ń kó half a day gan nígbà míì. Nígbà míì ó máa ń mú full day, tó pé ó lè mú láti 12 ọ̀sán yìí, tó pé 12 ọ̀sán ọjọ́ kejì ló máa tún open padà. Ó ní gẹ́gẹ́ bí ìmọ̀ ti fi yé wa tí mo ń ṣàlàyé yìí, ó máa ń ní àwọn àsìkò tó ń bẹ̀rẹ̀ tó máa tí ojú ọjọ́ máa wà off, later on ojú ọjọ́ tó wà on nínú ayé yìí náà ni, kì í ṣe inú ayé tó ń bọ̀, inú ayé tí à ń sọ yìí gan náà ni, torí pé ìmọ̀ ló láyé, ọgbọ́n ò gbé. Gẹ́gẹ́ bí àwọn tí mò ń sọ bọ̀, àwọn ọjọ́ wọ̀nyí tó bá bọ́ sí nǹkan tí ó dára ní ṣíṣe, àwọn kan máa ń mẹ́hẹ, àwọn kan ó máa ń ní ẹ̀tì nínú. Bí èèyàn ralẹ̀ sínú void hour yìí, bí èèyàn ralẹ̀ sí ilẹ̀, ó máa ní àkáǹtì. Bí èèyàn ṣe foundation lé ní àwọn ọjọ́ void hour yìí, àti rírì yẹn kọ́, Ó máa ní àkàntì. Bí èèyàn hold meeting lásìkò void hour yìí, pẹ̀lú ògo tọ́lọ́run, meeting yẹn ó máa padà forí ṣọpọ́n gbẹ̀yìn tó gbó nǹkan tó sọ ní ibẹ̀ kò ní padà fẹsẹ̀ múlẹ̀ mọ́. Béèyàn ra mọ́tò nínú void hour yìí, àbí ká kọ́ pé anything electronics, anything wà pàtó mọ́ electronics, gbogbo nǹkan tó bá ní ṣe mọ́ electronics, téèyàn bá rà á nínú void hour yìí, pẹ̀lú ògo Ọlọ́run, bó ṣe ń yọ àrùn ọwọ́, bẹ́ẹ̀ ni ó máa yọ àrùn ẹsẹ̀ nínú ìrìnàjò yìí. Kódà kéèyàn wá ra nǹkan tó pé kì í ṣe kò bá tẹ̀ mọ́ electronics, nǹkan yẹn kò ní pẹ́ bàjẹ́, àbí kó sọnù, àbí kó lè gbé, nǹkan yẹn kò ní wúlò fẹ́ nìyẹn bó tó àti bí ó ti yẹ. Gẹ́gẹ́ bí Bíbélì sọ pé ìbínú gbogbo ọjọ́ káàkó máa ra ìgbà padà. Gẹ́gẹ́ bí ohun tí mo sọ lórí void hour yìí, ó bà nǹkan jẹ́ gan gidi gidi. Kódà tí a bá bímọ sínú void hour yìí, irú ọmọ bẹ́ẹ̀ títí tó máa láti kékeré títí tó fi máa dàgbà, a kò máa tìkan bọ́ sí kan ni. Wàhálà máa pọ̀ fún gan, wàhálà ó máa pọ̀ fún ju enjoyment nínú ayé. Bábẹ́ lómi anípínlẹ̀ tó ti dá ẹgan pé òun gbádùn ọjọ́ kan rí, ẹ má dá lóhùn, ó gbádùn ọjọ́ kan rí. Wàhálà wàhálà ló pọ̀ jù nínú ìrìnàjò ìgbésí ayé ẹni ló sọ pé òun gbádùn ọjọ́ kan rí. But gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, bí èèyàn bá bímọ sínú void hour yìí, nígbà míì ẹ rí i pé wọ́n ní pé ọmọ yẹn ó ní cancer, ọmọ kékeré, ọmọ èdè àná ní cancer. Ọmọ ẹ̀mí wọ́n ní ó ní oríṣiríṣi àwọn àrùn. Ó lè ní sọ pẹ̀lú mi ní heart problem, ọmọdé ọmọdún kan, àmì ọmọdé ọmọ ọjọ́ kan, àmọ́ oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ máa jẹ́. Ọmọ mi wà bí báyìí, kò nínú ojú wò dí. Ọmọ mi wà bó báyìí, wọ́n á bí ọmọ mi báyìí, kò ní síbi tó máa gbà tọ̀, àbí kọ́ gbé kinní kan wà ẹ ó kọ́ sọ pé tó lè gbà tọ̀ pé wọ́n sì máa lọ tú ẹ̀ fún ni. Oríṣiríṣi àwọn nǹkan tó yẹ kó jẹyọ á máa jẹyọ tó já ẹ̀sán nítorí pé wọ́n bí ní void hour. Èmi wọ́n á bí pẹ̀lú afọ́jú gan ni, èmi gan wọ́n á bí pẹ̀lú gbóná ni. Èmi kò yẹ kí wọ́n operate ẹ̀ bọ́, nítorí pé ó ti bọ́ sí void hour tó dẹ̀ ti ń tí stress ti pọ̀ jù, wọ́n á ní kó operate, wọ́n á gbé kúrò ní inú ìyẹ́ ẹ̀, á bọ́ sí void hour. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ló pọ̀ nínú tó dẹ̀ máa mú jàǹbá dání nínú void hour. Àwọn wákàtí tí kò dára lójú ọjọ́, àwọn wákàtí tí kò dára lójú ọjọ́. Àwọn kan tí mo sọ yìí, ó lè máa jẹ́ bàbá lójú pé, "Ah, is it possible? Ah, no, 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 it can't possible." Kò sí nǹkan tí kò possible. Ìmọ̀ lásán nípa rẹ̀, ó béèrè sí ni, ó wádìí sí ni, kó tí lè judge, kó tí lè justify. Tí a bá ń sọ nípa void day, màá fi àwọn èyí tí ẹ máa tètè tó máa tètè clear sí yín sìn, màá fi ṣe àpẹẹrẹ fún yín. Tí a bá rántí Hope MKO 1993, 1993 Hope MKO during election period, inú nígbà tí wọ́n ṣe election tán, tẹ́tí parí election ní ọdún yẹn, inú void hour ni wọ́n parí ẹ̀ sí. Ohunkóhun tí ẹ̀ bá ṣe sínú void hour kì í ní àṣeyọrí, kò kí máa mú good result jáde. Ẹgbọ́n dára, ohunkóhun tí ẹ̀ bá ṣe sínú void hour kò kí ní àṣeyọrí, kò kí máa mú good result jáde. Kódà fún election yìí, wọ́n máa ṣe lóòótọ́, ó wà perfect, ó wà peaceful, but at the end of the day, election ó padà forí ṣọpọ́n ni, nítorí pé ó bọ́ sí void hour. Now, bóyá bọ́ sí void hour yìí, pẹ̀lú ògo Ọlọ́run, kò lè bọ́ sí ọwọ́ bàbá yẹn lọ́dún náà lọ́hùn, nítorí pé kò sóhun rere kan tí èèyàn retí good result lórí ẹ̀ tó bọ́ sí void hour tó máa ṣe é ṣe ìyẹn lọ́dún yẹn lọ́hùn. Tí bá tún tẹ̀síwájú sí i, tí a bá wo election 2015, election 2015, Nígbà tí wọ́n ń bá ètò election lọ, nígbà tó dé àárín kan ní ọwọ́ ọ̀sán, bí after 3 yẹn, ó ti ń gbẹ́lẹ́ bí tó 4 àbí lọ́wọ́ ọ̀sán ṣá, á rí i pé wọ́n dédé stop counting. Wọ́n count election mọ́, wọ́n count election mọ́. Wọ́n dédé stop counting, wọ́n count election mọ́. Nígbà tó wá di ní time tó fi count election wọn yẹn, void hour ti bẹ̀rẹ̀. Yes, void hour ó ti bẹ̀rẹ̀ nígbà tí wọ́n count election mọ́. Nígbà tó padà di to 12 ní void yẹn lọ tán, ní to 12 for that day. Void, bí void yẹn ti lọ tán báyìí, nígbà tó máa tó nǹkan bíi after 1, wọ́n release àwọn state tó kù tí wọ́n ti count. Wọ́n release àwọn state yẹn, wọ́n release àwọn result state yẹn láti lè add ẹ̀ mọ́ ohun tó ti ń kàbọ̀ láti àárọ̀ wá, kó tó di pé wọ́n ṣe declare result. Kí ló fà ní pé wọ́n try láti avoid àwọn period kan, wọ́n try láti avoid àwọn hours kan, nítorí pé void hour wà ní gbogbo period yẹn. Wọ́n try láti wọ́n chairman INEC ó try láti avoid ẹ̀ kí àwọn period fi kọjá, tó pé wọn ò fẹ́ wàhálà. Pẹ̀lú gọlọ́n period kọjá lóòótọ́. Nígbà tí period kọjá tán, wọ́n count àwọn ìtókù ní late hour. Gbà tó máa di bí wọ́n pé àti ilẹ̀ tí ń mọ́ bọ̀ ní after 4 àbí to 4, dẹni wọ́n declare result. Ẹ̀rí pé ohun gbogbo lọ ní ìrọ̀wọ́ rẹ̀, kò sí wàhálà. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun, Olúwa ṣeun, nítorí tó tóbi, nítorí pé tí àánú rẹ̀ dúró títí láéláé. Olúwa ń fi àánú gbọ́ta lórílẹ̀‐èdè yìí. Àwa ní kí abẹ́lẹ̀ kí a má mọ yàrá wa. Now, gẹ́gẹ́ bí mo ti ń bá a pé void hour, mo ti fẹ́ lé ẹ̀kan fún yín again, kẹlẹ̀ mọ́ títóbi agbára Ọlọ́run, títóbi agbára Ọlọ́run nínú ayé yìí, títóbi agbára nínú ayé wa, títóbi agbára Ọlọ́run nínú ohunkóhun, nínú ohun gbogbo tí à ń ṣe, títóbi agbára Ọlọ́run tó Bíbélì sọ. Olúwa nínú àwọn Yorùbá sọ pé ó ní ewé kan ní jábọ́ lára igi kí àṣẹ Ọlọ́run Elédùmarè kó má sí ní ara rẹ̀. Tí a bá wo election tí wọ́n held ní Ọ̀ṣun State, tí a bá wo dáadáa ní 2018, election tó held ní Ọ̀ṣun State ní 2018, tí a bá wo dáadáa, a rí i pé nígbà tí wọ́n ti ń ka ìbò lọ lọ́tún lọ́sì, tí wọ́n ti ń lọ́gbà lọ, a rí i pé Adémọ́lá Adélékè òun ní PDP candidate, òun ní PDP candidate. A rí i pé ó ti ń lead lọ by vote, ó ti ń lead lọ, ó ti ń lead lọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Bẹ́ẹ̀ nígbà tó di àárín kan, void hour ó come in. Bí void hour ṣe come in, àwọn area kọ̀ọ̀kan tẹ́ pé tó jẹ́ àwọn area local government kankan, wọn ti ṣe election tí wọ́n ní ibẹ̀. Ibò míì wọ́n fi ìjà pẹ́ta ní ibẹ̀, so that àwọn nǹkan yìí kò lè ṣe complete ní ọjọ́ yẹn mọ́ láti lè add mọ́ ìbò tó ti ń kà bọ̀. Nípàdé yìí, wọ́n declare inconclusive result. Now wọ́n ṣe àtúwá fi time, because ọjọ́ tó dìbò yẹn 22 September ni, 22 September 2018 ni wọ́n ṣe election yẹn. Now nígbà tó pé inconclusive result ló wà ní ilẹ̀, wọ́n ṣètò àfọ́n ní another day ní following week, another day ní Thursday tó tẹ̀lé ọjọ́ tó ṣe election yẹn, Thursday tó tẹ̀lé, wọ́n ṣe àtún àwọn area tó já sí wípé wọn tí ì dì tẹ́lẹ̀ àti ibi tó ti àti pé wàhálà wà tó pé wọ́n jẹ́ kí wọ́n lè ráyè ṣe láti lè dìbò ní ibẹ̀. Wọ́n á padà ṣe yẹn ní ọjọ́ yẹn ní Thursday tó tẹ̀lé. Is it not that was 28 or 29 another? But wíkí wọ́n fẹ́ fún bẹ́ẹ̀ ni pé ẹ wo ẹni tó ti ń lead bọ̀ tẹ́lẹ̀, ẹ wo ẹni tó ti ń lead bọ̀ tẹ́lẹ̀, nígbà tí wọ́n máa padà ka àwọn tó máa padà add àwọn result tó kù mọ́ ìtò tí wọ́n lẹ̀ tẹ́lẹ̀, ẹni tó ń lead bọ̀ tẹ́lẹ̀ ó padà fìdí rẹmi. Kí ni ìdí tó fi ìdí rẹmi? Kò ju wípé void day tó wà ní Ní void day tó end sí ibi tó parí ìbò sí lọ́jọ́ yẹn ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tó fi já sí wípé ìbò náà, ó wá padà fi sùúrù pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó padà fi bọ́ sí Gbóyèga Oyètọ́lá, ó padà bọ́ sí tó jẹ́ APC candidate. Tó bá já sí wípé ní ọjọ́ tí wọ́n kọ́ start election yẹn ní Ọ̀ṣun State yẹn, tó bọ́ sí 22 September yẹn ni, tó wáyé pé ọjọ́ yẹn free throughout, abẹ́gbọ̀n mi yé, tó wáyé pé ọjọ́ yẹn free throughout, ẹ má jẹ́ para fún yín, Adémọ́lá Adélékè ló máa wọlé as a APC, I mean as a PDP candidate, because òun ló ti ń lead lọ, òun ló máa wọlé lọ́jọ́ yẹn. Bẹ́ẹ̀ nítorí pé nígbà tó máa end ìbò ọjọ́ yẹn, inú void hour ni wọ́n end ẹ̀ sí. Kò dẹ̀ sí ohunkóhun tó bá end sínú void hour tó máa mú good result jáde. Ẹ̀wọ̀n nígbà tí wọ́n padà add àwọn result tó kù mọ́ in following week yẹn, ẹ rí i pé in following week yẹn, ìbò ẹni tó ti ń fìdí ẹni tẹ̀tẹ̀lẹ̀, ó wá padà lékè, ó wá padà overcome, ó wá padà overthrow láìsí wàhálà, láìsí ìdààmú, pẹ̀lú sùúrù, ó wá padà overthrow ní following week yẹn. Nítorí pé kí ló fà ni pé void hour tó wà níbẹ̀ lọ́jọ́ yẹn, tó pé ìgbà tó máa parí election lọ́jọ́ yẹn náà, 22 yẹn September yẹn, inú void gangan gan ni wọ́n parí ẹ̀ sí. Pẹ̀lú gọlọ́n kò lè mú good result jáde. Ẹni tó ti ń bá ẹni tó ti ń gbégbá bọ̀ kò sọgbọ́n. Nígbà tó máa padà fi sọ pé wọ́n fẹ́ èdè àwọn nǹkan yẹn, ó máa padà fi dé rẹ̀ mí ni. Àṣẹ Ọlọ́run ni, ètò Ọlọ́run ni nínú ìrìn àjò ayé yìí. Káṣí sọ pé nínú ìrìn àjò ẹ̀dá àwa tá à ń gbénu ayé gan fún ara wa. Now, tí a bá ń sọ nípa void moon, ó ní agbára gan. Kódà ọmọ tó bá fẹ́ wọ school gan, kò gbọ́dọ̀ fi void moon lọ wọ school. Pẹ̀lú gọ́lọ́, òun kọ́ ló máa parí education yẹn, òun kọ́ ló máa parí education yẹn. Ẹ̀sìn máa ń lòmíì á wọ school, wọ́n ní wọ́n kidnap ẹ̀. Lòmíì á wọ school, á padà rí jàǹbá yìí. Àti ẹni tó wọ school jẹ́ pé wọ́n padà fọ́ lójú ní school gbẹ̀yìn náà ni. Àti ẹni tó wọ school jẹ́ pé kò padà parí school náà ni, wọ́n rescue tẹ̀ jáde ni. Oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀ nínú ìrìn àjò void hour, nínú ìrìn àjò. Àmọ́ ohun tí wọ́n fẹ́ pè sí àkíyèsí lórí ìrìn àjò void hour, solution wà. Kí wá ní solution ọ̀hún? Máa ṣe àwọn program ní every year. Tó pé before, máa ń print Nigeria table fún void hour, máa ń print jáde ní every year. Bẹ́ẹ̀ nígbà tí ó di pé ẹlòmíà fẹ́, ẹlòmíà ní díẹ̀, ó lè wà l'Ábùjá, ẹlòmíà ní díẹ̀, ó lè wà ní Port Harcourt, ẹlòmíà ní díẹ̀, ó lè wà ní abroad. Máa wò pé òkè ọ̀nà ó ní gbogbo àwọn tí ọ̀nà ojì tó lè fi jàǹfààní ẹ̀, mo á ṣe sínú PDF, tó pé ẹni tó bá ti ní ìdẹ̀ báyìí látòrí WhatsApp, màá kàn send ẹ̀ sẹ́ni ẹni pa, tó pé ẹni àgbà á rí. Tó bá ti open PDF ẹ̀ báyìí, tó bá ti open, á kọ́ rí pé from January to December o máa bá ń bẹ̀rẹ̀ for that year. Irú tọdún yìí sìn, from January to December 2022, 2022, from January to December, ó ti wà nínú PDF. Ẹnikẹ́ni tó bá béèrè fún inú ìgbà tí ẹni bá wà ní online lórí WhatsApp line, màá kọ́ forward ẹ̀ sí orí page ẹni ní WhatsApp page ẹni, màá kọ́ forward ẹ̀ sí fún ní ibẹ̀ ni, á dẹ̀ san owó ẹ̀. So tó túmọ̀ sí pé kò sẹ́ni tó lè ní àǹfààní lórí void hour tuntun ọdún yìí. Ẹni gbogbo, everybody ló ní àǹfààní ẹ̀ láti gbà sí ọwọ́, sórí aago ẹ̀, sórí fóònù ẹ̀. Anybody ló ní àǹfààní láti gbà sí ọwọ́. Kìkì pé kò add mi lórí WhatsApp number ni, kò add mi lórí WhatsApp number mi ni, kò béèrè pé, "Okay, this is my WhatsApp number," màá forward ẹ̀ sí ẹ̀ alájì kí ni ẹ̀, pàdé send owó ẹ̀ padà sí mi. Bí ó ṣe lọ nìyẹn. Bẹ́ẹ̀ fún àwọn tó ti ní WhatsApp number already, kọ́kọ́ béèrè fún ni, kò ní pé ọ̀yàn ṣe add mi mọ́. Bẹ́ẹ̀ fún àwọn tó pé for the first time, tó pé bí wọ́n ṣe ń gbọ́ mi yé, wọ́n náà fún láti lè add mi lórí WhatsApp number. WhatsApp number náà ni lẹ́ ń wò ló ń lọ lábẹ́ ìsàlẹ̀ fọ́nrán tẹ́ fi ń wò mí yìí. WhatsApp number náà lẹ́ ń wò lọ, lẹ́ ń wò bọ̀ yẹn lórí fọ́nrán tí ẹ fi ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ béèrè sí. Bákan náà máa release Dúsí prayer ní every month, gẹ́gẹ́ bí àṣẹ tí wọ́n sọ pé ó máa ń kọjá ní oṣooṣù, pé Ọlọ́run máa ń la orílẹ̀-èdè kọjá ní oṣooṣù. Máa rí sí àwọn dúsí prayer ní every month. Kódà lórí kàlẹ́ndà tí mo ṣe, tó máa ń ṣe kàlẹ́ndà ní every year, lórí kàlẹ́ndà tí mo ṣe ẹ, àyè dúsí prayer yìí ó wà ní inú kàlẹ́ndà tó pé from January to December àti program sí ibẹ̀. From January to December ó ti wà ń bẹ̀. Kìkì pé tí kàlẹ́ndà bá ti wà ní ọwọ́ wa, àkọ́kọ́ ló máa wo ní lórí WhatsApp wa ni àkọ́kọ́ máa wo tí kàlẹ́ndà yẹn. Free ni, free of charge ni ti kàlẹ́ndà, kò la owó lọ, kò la kankan kakọ̀ ní ká ní lọ́wọ́ náà ni láti máa monitor àwọn àsìkò tí a lè béèrè fún oṣù tuntun lọ́wọ́ Ọlọ́run. Ẹ má gbàgbé, mo ní pé dúsí prayer yìí, mo sọ dáadáa pé kò sóhun kan tó béèrè Ọlọ́run ju ohun ẹ̀kan lọ. Pẹ̀lú ògo títọ́ tọ́lọ́run, tí o bá béèrè fún ohun tó ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú oṣù yẹn, ní àkókò yẹn, ní wákàtí yẹn, ní ìṣẹ́jú yẹn, pẹ̀lú ògo Ọlọ́run, nígbà tó máa di oṣù tó máa tẹ̀lé, tí ń ṣe oṣù tuntun èmi tó máa farahàn, Ọlọ́run àti fi àmì sí àdúrà wa lórun tí a béèrè fún. Nǹkan yẹn kan náà ni òfin yẹn mú pé béèrè fún nǹkan ẹyẹ kan, má béèrè fún nǹkan méjì o, béèrè fún nǹkan ẹyẹ kan. Tó bá di following month yẹn, tó bá tún try, ó lè padà tún béèrè fún nǹkan ẹ̀mí. But for now, fún ọjọ́ tí prayer bá hàn kọ̀, nǹkan ẹyẹ kan náà ni láti béèrè fún, kó rí i pé màníkẹ́ máa tó kọjá lọ. So bí ó ṣe lọ lórí void hours àti kàlẹ́ndà fún ti 2022, bí ó ṣe lọ ní eléyìí. A ní àǹfààní láti pè mí fún àwọn nǹkan míì tó bá rú wa lójú, ìdá lórí iṣẹ́ wa ni tàbí ìrìn àjò ìgbésí ayé wa gangan gangan gangan. Kò sí nǹkan tí mi ti fẹ́ béèrè lọ́wọ́ wa ju pé date of birth wa ni a máa fi ṣe kíni, a máa fi yànnà náà. Gẹ́gẹ́ bí mo sọ wá pé oṣù tó bí wa sáyé ló fẹ́ sọ wá ìrìn àjò àárọ̀, date tó bí wa sáyé ló fẹ́ indicate bá fẹ́ ṣe ìrìn àjò ọ̀sán, year tó bí wa sáyé ló fẹ́ indicate bá fẹ́ ṣe ìrìn àjò wa ní ọjọ́ alẹ́ wa. Bẹ́ẹ̀ sì dẹ̀ nìyí, kò sóhun kan kan tí a lè ṣe lẹ́yìn ìmọ̀, torí pé ìmọ̀ ló borí ohun gbogbo inú ayé yìí. Tó ọ̀rọ̀ mi kò bá jù bẹ́ẹ̀ lọ lọ́jọ́ tòní, á tún máa pàdé ní ìwòyí ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Orúkọ mi kò tí yí padà, gbogbo ẹ̀yin olólùfẹ́ tí ẹ ń gbọ́ mi, èmi ní ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Á tún máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.